BOBO Koiki Media, bringing the work closer to your doorsteps.
Kò sí ìbò 2023, kò sí ìbò 2023, kò sí lókè 2023, Yorùbá lókè 2023, kò sí ìbò 2023, Yorùbá lókè 2023.
Massive crowd.
2023, Yorùbá lókè 2023, kò sí ìbò 2023, kò sí ìbò.
No going back. No going back. Yorùbá nation, no going back.
Èrò ti pọ̀ jù, kí ló dé? Èrò ti pọ̀ jù. Kí gbogbo yín jùbà.
Nọ́mbà àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. Peace for Yorùbá nation. Nọ́mbà peace for Yorùbá nation.